Jọ torí ìtọ́lọ́, mo fi ẹlẹ́dàá ìyá rẹ bì ọ́, má jẹ́ nìkan kó tì ọ́. Kódà tó máa pàrọwà fáwọn èèyàn, ẹni ọba bẹ́ẹ̀ ṣe Islam kó máa ṣe Islam ẹ lọ, ẹni ọba bẹ́ẹ̀ ṣe kìrìtẹ́ kó máa ṣe kìrìtẹ́nì ẹ lọ, ẹni ọba bẹ́ẹ̀ ṣe kó máa ṣe ṣẹṣẹ rẹ lọ. Nínú gbogbo orí ẹ̀dá tó lọ ń dá, Yorùbá ló burú jù ọ. Ọjọ́ tí àràbà ń bọ́ bàtà lẹ̀, Adégbọlá òun ló sẹ́ẹ̀pẹ̀, àràbà ló sẹ́pẹ̀. Gbogbo ẹ̀yin àbáta ẹ̀yin ẹ̀ máa wọ ẹsẹ̀ ìkànnì olórí ibú ni gbogbo yín. Mẹ́sẹ̀tọ̀ Abdulaziz aka Ta Lọ́lọ́run, Abdulaziz aka Ta Lọ́lọ́run, ìwọ ni mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Má gbà fún àwọn kàkà kí wọ́n tì ọ́ o. You are not baby. Ìbá ìjọmọlúàbí èèyàn jí ọ̀dá, ìbá ẹ̀sìn jí ọ̀dá. Báwọn kan bá ń ṣe mọ̀nàmọ́ná díẹ̀ sìn, ẹjẹ́ máa wà tìbọ̀tá wọn. Ó ti kẹ́kọ̀ọ́ o. Abdulaziz kẹta lọ́lọ́run, Ọlọ́run ní jọ́ sẹ́kù lẹ́yìn fún ọmọ pẹ̀lú ògo tọ́lọ́run. Èmi náà ní rí wàhálà, ẹ̀yin náà ní rí wàhálà. Àmọ́ Abdulaziz Adégbọlá kẹta lọ́lọ́run, ta lọ́lọ́run, jọ torí ìtọ́lọ́, mo fi ẹlẹ́dàá ìyá rẹ bì ọ́, má jẹ́ nìkan kó tì ọ́. Kódà tó máa pàrọwà fáwọn èèyàn, ẹni ọba bẹ́ẹ̀ ṣe Islam kó máa ṣe Islam ẹ lọ, ẹni ọba bẹ́ẹ̀ ṣe kìrìtẹ́ kó máa ṣe kìrìtẹ́nì ẹ lọ, ẹni ọba bẹ́ẹ̀ ṣe kó máa ṣe ṣẹṣẹ rẹ lọ. Ta lọ́lọ́run, jọ torí ìtọ́lọ́run, wo yí ọjọ́, wo yí ọ̀sẹ̀, wo yí oṣù tó lò láàyè yẹn, wá wo yí ọ̀pọ̀lọpọ̀ yẹn tí wọ́n ń dààmú torí pé wọn ò fẹ́ kó o kú sí orí ipò ẹ̀ṣẹ̀. Wọ́n kọ̀ǹdíṣẹ̀ ìyá tó bí ẹ, wo àwọn tí wọ́n fi ọ nínú oníṣẹ̀ṣe, wo àwọn tí wọ́n fi ọ, wọ́n lọ dájọ́ kọ́. Mo fẹ́ kó o sun oorun mẹ́ta tí ọmọnìyàn sùn. Ayé tá a wà yí dáadáa mẹ́ra wọn ni o. Wọ́n lé kí n bọ́ tún kọ́ lọ́mọ aráyé o. Bẹ́ẹ̀ bá wo táwọn ní fún yẹn búlọ́ọ̀kù kan o. Abdulaziz ta lọ́lọ́run, wọ́n lé kí n bọ́ tún kọ́ lọ́mọ aráyé o. Bẹ́ẹ̀ bá wo táwọn ní fún yẹn búlọ́ọ̀kù kan o. Alágẹmọ tí ń yọ lẹ́rìn, tí ń yọ lẹ́rìn báyìí, alágẹmọ tí ń yọ lẹ́rìn báyìí, ikú ń pa ọ́. Ká tó ń bẹ̀ lé ọ̀pọ̀lọ tí ń jẹ́rẹ̀ mọ́lẹ̀. Adégbọlá jọ dẹ́dẹ́ mìíràn wò. Àmì ìfàmóríyàn dẹ́dẹ́ mìíràn wò, dákun torí tọ́lọ́hún. Mo fi ṣẹ̀dá ẹ̀yà tó bí ọ bí ọ, mo fi ṣẹ̀dá ìyàwó rẹ àtọmọ rẹ bí ọ, mo wá fi tíwọ́ náà jẹ lọ́la bí ọ. Àlìfìtì náà tún aṣáàdùnmínà lè kátìlì ọlọ́mọdé àrídà mọ́jà àrí wàhálà. Jọ mo rò ẹ́ bó o tó ṣe dé yìí, ẹni tó jìnnà sí ọ tẹ́lẹ̀ ó tó súnmọ́ ọ, má jẹ́ kí wọ́n ti ẹ̀sọ́ kú du o. Ẹlòmíín súnmọ́ ọ tẹ́lẹ̀ yóò jìnnà o, mọ́rin tí wọ́n rò ó báyé ṣe rí nìyẹn o. Alẹ́ kabila atik, ẹ jẹ́ ká padà sórí báwọn bàbá wa ṣe ń ṣe lánàá tí ò sí jà ẹlẹ́sìnmẹ̀sìn, tí wọ́n dẹ́ bára wọn gbé ní ìrẹ́pọ̀. Mo wí kọ́sántlẹ̀ láìmọye ìgbà, àìmọye ọmọ bàbá aláwo ló ti dàáfà, àìmọye ọmọ oníṣègùn ló ti dàáfà, àjọṣepọ̀ ló bí o. Àìmọye ọmọ ìyá Ọ̀ṣun ló ti dẹ́lẹ́yà o, àjọṣepọ̀ kan ló bí o. Àìmọye bàbá ológogoro ọ̀mùtí lọ́mọ ẹ̀ ti dì mọ́ mú o, tí bàbá náà mutí mọ́ tọrọ mọ̀ pé òun ti di bàbá ìmọ̀, ó ti di bàbá lèmọ́mù. Evangelist dà, arabada Akíntáyọ̀ Sodiq bọ́sẹ̀rí lásán araba ìjọ tí araba ń bọ́ bàtà lẹ̀, Abdulaziz Adégbọlá ta lọ́lọ́run, ìjọ tí araba.
Tí ń bọ́ bàtà lẹ̀. Mo kí ìwọlé ọ̀gá mi àṣẹ Muhammadu Qasim, bàbá àgbà lọ́sùn, ṣé ò gbìtìgbìtì. Ọjọ́ tí àràbà ń bọ́ bàtà lẹ̀, Adégbọlá òun ló sẹ́ẹ̀pẹ̀, àràbà ló sẹ́pẹ̀ níjọ́ náà. Ó ní kó wá ara àwọn mùsùlùmí kan kí wọ́n pa àwọn gbọ́nsẹ̀ṣe, kó wá di court, kí wọ́n sọ wípé on the 5 o, hey, ta ni dájọ́ ẹbọra? Abdulaziz, gé aṣọ rẹ ní dèdè sáìsì ẹ, kẹ́mi náà gé aṣọ mi ní dèdè sáìsì mi, kájọ bára wa ṣe kí ńlá mo rí ó ṣe fún mi. Ìjà ní bẹ́ńbẹ́. Kò sẹ́ni kankan ní gbogbo àti kọ́kọ́rọ́ àlìjẹ́nà ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sí ẹnì kankan tí kọ́kọ́rọ́ àlìjẹ́nà ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni kankan tí kọ́kọ́rọ́ náà ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìdájọ́ ń bẹ lọ́wọ́ Olódùmarè. Àmọ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run, ká lè bá a pàdé Ọlọ́run nọ́mà. Bọ́bà jẹ́ àtúká ni wọ́n. Inú gbogbo orin ẹ̀dá tó lọ ń dá, Yorùbá ló burú jù o. Ọ̀nàrẹ́bù Sunday Igboho ọmọ Adéyẹmọ, ọlọ́mọ bàtì Igboho jẹ́ láéláé. Bá ń dúró tí bá ń wà pẹ̀lú ẹ̀, mo fi dààmú kọ́rọ̀ fún méjì ọ̀sẹ̀ kú, méjì ọ̀parẹ́ jọ máa ń yanjú fún kó náà rí oríire ọmọ báyìí báwọn tí wọ́n bí ṣe rí oríire rẹ̀. Yorùbá lọ́gbàbọ̀dẹ̀ fún gbọ́ ẹni ó súnmọ́ lọ́gbàbọ̀dẹ̀ fún ọ. Yorùbá níbi kú ní ọba pani tó di olè payé o. Ẹni ó fẹ́ kí tẹ̀yàn bàjẹ́ yóò mú yẹn lọ́rẹ́ ni o. Kọ́dà yóò bá yẹ dáńkó, yóò bá yẹ dáńkó bàtà, yóò bá yẹ dáńkó fìlà. Èyí tó fẹ́ ṣe ń bẹ́ẹ̀ nú ẹ o. Oró onú ọmọ Yorùbá ó lè ju oró ejò lọ. Abdulaziz Adégbọlá ẹ̀kẹta lọ́lọ́run kún ìmáàmá línàfùsíkà, kún ìmáàmá línàfùsíkà, jẹ́ lídà fún ara rẹ. Kún ìmáàmá línàfùsíkà, jẹ́ lídà fún ara rẹ. Má fi rìmọ́ọ̀tù ayé rẹ fẹ́ dá o. Ètò òfin fún ẹjọ́ ní wọ́n padà jọjọ́ orí wọn lọ o, wọ́n padà sá o, wọ́n ń dákun ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ nílẹ̀ láti yanjú ọ̀rọ̀ yìí, mùsùlùmí ló pọ̀ jù nù wọn. Àwọn oníṣẹ̀ṣẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àmọ́ mùsùlùmí ló pọ̀ jù.